Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Hey, happy birthday o. Bàbá nìyẹn o. Tèmítọ́pẹ́ ọmọ Àjàyí Ògìdì Olú oníkànga Ajípọ̀n o. Ọmọ àmọ̀kú ọjọ́ ìbí òní o. Ọlọ́run ọba òkúkú ní padà lẹ́yìn rẹ. Ayé rẹ títí ń dùn yóò nìkan láéláé. Nípele nípele lẹ̀wọ̀ àlùbọ́sà, àdípèlé oríire ní tìẹ lọ́jọ́kọ́jọ́. Orí ẹ̀dìyẹ ò ní burú kóyé dúdú, orí rẹ ò ní burú o. Ilé ibú owó ọkọ Mary Abíọ́lá ọmọ Ahmed ló ní kí n wí fún ọ wípé àṣìṣe ò ní bẹ́lẹ́dùmarè láéláé, ò ní ṣìṣe nílé ayé tó wá táyà tọmọ, mo bọ́ ọ ṣàmì ẹ̀. Ó ní bó o ti ń ṣọjọ́ ìbí lónìí, ó yá gẹ̀ṣin bọ́ sínú àníkú owó, gẹ̀ṣin bọ́ sínú àníkú ọlá, gẹ̀ṣin bọ́ sínú àìkú baálẹ̀ ọrọ̀ o. Ó ní kó gbọ́ kó tọ́ o. Arọ́gbọ̀gbọ̀gbọ̀ jẹ́ oníbògò rẹ̀ jẹ́ mọ́ ọ lọ́wọ́ o. Ó ní ò ní bá wọn rìnrìn àjò àlọ́ ìdébẹ̀ nípa rẹ̀ láyé ò sì ní parun láéláé, mo túbọ̀ ṣàmì ẹ̀. Ilé ọmọ Àjàyí Ògìdì Olú oníkànga Ajípọ̀n òbomi òṣùrù wẹ́dà. Ẹkùn bàbá ọdẹ, ẹkùn pàkóró wọlé. Ẹni Àjàyí gbàgbàgbà tí kò lè gbà tán, igúnnugún ní gbòlúwa rẹ̀. Ẹbọra lásán ní gbàrú wọn lágbàyà. Ilé Àjàyí tí ń wẹ̀ lódò lọ́jọ́ sí tí gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ tẹ̀rámọ́dù, ọṣẹ tèmi ni ó gbà. Olúwa bá wa dá tèmi tó pẹ́ sí o. Bàbá lókè jẹ́ kó jẹun ọmọ àmì o. Happy birthday to you, Dad. We celebrate and rejoice with you. May your labor in life never be in vain. May you continue to smile and rejoice forever. Happy birthday, sir. Long life and prosperity.